Not been able to accept it ní pé wọ́n ti kú, but mo gbàdúrà pé he will rest in peace. Àwọn ò ní bojú wẹ̀yìn. He will continue to guide and watch over me.
Ìgbà tí daddy wá sọ́dọ̀ wa, a fẹ́ wá lọ gbé wọn lẹ́pọ̀ àti ṣe arrangement pé okay, daddy is over 85 years then. Tó máa wá, wọ́n ní wheelchair ló máa gbé wọn, ẹni tó máa tì wọ́n. Ìgbà tó dé, tó ní o, you have to sit down, let me push you. Daddy, you gotta sit there, àwọn lọ́wọ́ máa tì ẹ́. Daddy is so strong that till his death, everybody knows him as a strong man. Of celebration, he's 91 years old. He has done it. He has been there. We just pray that we that we are left behind, a máa tó bàbá o, a máa ju bàbá lọ o, ẹ̀yin bàbá á dá, bàbá ò ní dá o.
Orúkọ mi ni Olúwaṣeun Animashaun. Èmi ni second to the last born fún daddy mi. Daddy mi is a very sweet man, very responsible, loving, caring. He cares so much about everybody around him. And also, is a disciplinarian. Everybody respects him because he will respect you no matter who you are. Ẹ bá jẹ́ ọmọdé, ẹ bá jẹ́ àgbàlagbà, he will respect you. And he's a faithful man in anything he does. He's committed to anything he does. He's faithful.
Mustapha lorúkọ mi. I'm his step daughter. Láti ìgbà tí mo ti mọ tí daddy tí mo ti dàgbà káwọn àti mummy mi tó, he has played a wonderful role of a father. In fact, mo sì rí wọn ní December 23rd. Mo sì rí wọn December 23rd nígbà tí mo wá gbé nǹkan Christmas fún wọn. You need to have seen daddy, very agile, very strong. Even that day in December 23rd, you cannot think pé he was about to die, pé he would die even in 10 years. Tí n bá ti wá, tí mo ti wọnú ilé ńbẹ̀ yẹn, tí máa park mọ́tò sí bíbáyìí, daddy máa tẹ̀lé mi wá sí di mọ́tò yẹn. Wọ́n máa kí mi, wọ́n máa kí driver, even driver, wọ́n máa kí mi, wọ́n máa kí driver. So he was such a wonderful man. Ó máa ń difficult fún mi láti rò pé àbí wọ́n ti òótọ́, wọ́n ti kú lóòótọ́. Ó máa very difficult.
I'm daddy little girl because I stayed with daddy the most because I was with him látìgbà tí mo ti wà ní ọmọ ọdún 2 ni mo ti wà pẹ̀lú bàbá mi. And daddy ló máa ń wẹ̀ fún mi, ló máa yarun mi, òun ló máa make sure pé wọ́n máa ń jí lọ sí ibi iṣẹ́ ní aago 4, but kó tó lọ sí ibi iṣẹ́ láago 4 yẹn, daddy mi máa ti jí mi, wọ́n á ti wẹ̀ fún mi, wọ́n á yarun mi, wọ́n á wọ uniform mi fún mi, wọ́n á wá jẹ́ kí n lọ sùn padà. So tó bá di time school, mo máa wá lọ. Òun ló máa ń wẹ̀ fún mi títí mo fi pé ọmọ ọdún 10. Bàbá mi ló máa ń wẹ̀ fún mi.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi.
Mi fún ta ni o? Ta ni wọ́n tún gbé ga o? Ó bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run ó òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. You make me a wonder, oh Baba. You make me a wonder, oh Baba. You make me a wonder, oh Baba. I dey wonder for your mercy, oh Baba. I wonder, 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 wonder. I wonder, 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 wonder. You make me a wonder, oh Baba. You make me a wonder, oh Baba.
Beside thee, beside thee, Lord.
Nínú gbogbo uncle mẹ́tẹ̀ẹ̀ta tí mo ní, èmi àti bàbá la ṣeré jù, torí pé àwọn tó kù wọ́n travel lọ bẹ́ẹ̀, bàbá wà ní tòsí. Dẹ́ nípa nǹkan tí màmá mi tó jẹ́ àbúrò bàbá sọ ló jẹ́ kí relationship yẹn tó jẹ́ kó increase. Nígbà tí màmá mi wà ní wúndíá, ó sọ fún mi wípé nígbà tí wọ́n fẹ́ ṣe iṣẹ́, wípé bàbá ló ra irinṣẹ́ fún àwọn. Even pé bàbá sọ fún wọn lọ́jọ́ yẹn pé kò sówó, gbogbo ẹbí sọ pé kò sówó náà nù, pé bàbá dé láti Ìbàdàn ní the same day, bàbá lọ ra machine, ó ra gbogbo nǹkan irinṣẹ́, ó dẹ̀ ra gbogbo drinks, ó dẹ̀ submit ẹ̀ pé ó yá, ká lọ síbi tó ti fẹ́ ṣe iṣẹ́ yìí. Ó lóun bẹ̀rẹ̀ sí sunkún pé owó mọ̀ pé ó máa possible.
Ẹ̀yin ọmọ ọlọ́kùn, lórúkọ Jésù, ẹ ò ní bọ́ sínú ogun. Bọ́ọ̀ bá sàmì fún yẹn, sàmì fún ara yín. Mo ní ẹ ò ní fọmọ ṣe, ẹ ò ní fàyà ṣe. Mo gbàdúrà, iṣẹ́ ò ní bọ́mọ yín lọ́wọ́. Ibi tẹ́ ẹ ti rówó tẹ́ ẹ fi ń ṣayẹyẹ yìí, lórúkọ Jésù, Sátánì ò ní ba bẹ̀ jẹ́. Ògo ni fún orúkọ mímọ́ yín. A ó mọ yìn yín o, Jésù Olúwa wa.
My dad, there's just too much to say about him. Everybody knows him. Ojo Fadeni. He lived here most of his life from 1977. And everybody in this close knows my dad. He's a disciplinarian. And I remember when I was young, every time Daddy comes home, everybody knows the sound of his vehicle. So even the children in this close knows the sound of his vehicle. We will all run inside, even if we're playing. We used to have a fruit tree in front of my house. We'll be climbing, playing, and doing all what we're not supposed to do when it's there. But any child, right from the beginning of the close, once his vehicle comes, we all know what's going on. So everybody will run, wash their leg and everything, and pretend as if we've not done anything. He's a very loving father. I remember when he usually come to me in US, and every time he comes, he's a great help with the kids. He bakes with the children, he cooks with us, he does everything. Even his church in US, they all miss him too, because the pastor, Pastor Fowowe, was when he heard about him, because that is a very strong, every morning he wake up around 4, he goes for a walk. He walk 4 miles every morning. No matter what, whether it's raining, snowing, no matter what. That is always, is a faithful man. Anything is committed to, whatever it is that is committed to, he goes with it. He never changes. He's a consistent person. So, like I was saying, when we were young, like our clothes, this place used to be the cleanest clothes in the whole of Festac. Very clean. Because on Environmental Day, everybody that lives here can testify. We were even talking about it earlier today, can testify to it. All the children of the clothes will sweep this floor from the beginning to the end of the clothes. And everybody, all these things you see here, sand on the floor, it does not. You can't find it when my daddy, until I just missed him.
To God be the glory.
I missed him so much.
To God be the glory. You are welcome. God bless you.
I can't believe It's gone because it's all I can't even believe.
Amen. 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 Please.
Nígbà tí mo kéré, I can remember vividly. A máa ń fi ìgò rọmi sí inú fridge. Iṣẹ́ mi dẹ̀ nìyẹn láti ṣe kí n mú ìgò, máa rọ omi sí. So ibi tí mo ti ń gbé ìgò yẹn, mo ṣubú lé ìgò yẹn mọ́lẹ̀. So mo ní very big cut tó yẹ pé I was bleeding everywhere. Àyà daddy mi já. Èmi gan kò yé mi nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ojú wọn tí mo rí ni mo fi mọ nǹkan tó ṣẹlẹ̀. He was crying and to the point that wọ́n wá ń jẹ́ káyà mi gan já. At the point after tó gbé mi lọ sí hospital tí mo dé, daddy jẹ́ kí n máa sùn tí wọ́n ní yàrá. Ìyàrá wọn ni mò ń sùn. He was the one taking care of me tí egbò yẹn fi jiná and everything. So, and most of the time lálẹ́ nígbà yẹn, he talked to me. And also there is one other time tó jẹ́ pé daddy sọ fún mi pé, "I know my daughter, I know what she can do. That is not her." Also, ọmọ wọn máa ń ta àkàrà ní next close níbẹ̀ yẹn. Girl yẹn gbé ẹ̀wà, ó fẹ́ lọ lọ́ta, ó fẹ́ lọ lọ àkàrà yẹn. So ibi tá a ti ń sọ̀rọ̀, kíní yẹn jábọ́ wá ní èmi ni mo tì. Ó wá fẹ́ lọ report mi fún daddy. Daddy ní mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kò dáhùn. So time tí màá fi àyà mi ti já, mo rò bóyá wọ́n máa nà mí pa. So gbà tó lọ bá daddy inú sitting room, daddy sọ nǹkan kan fún un. Daddy sọ pé ṣé Ṣeun ti kíní yẹn kúrò lórí ẹ̀ ni? Ó ní báwo ló ṣe dànù? Lọ́ máa dáhùn pé ẹ ìgbà tó ń bá mi sọ̀rọ̀. So kò ṣe pé òun ló tì í lórí ẹ̀. Why are you accusing her? I was so amazed because the way he always stood by me no matter what. Even àwọn ìgbà tó máa purọ́ mọ́ mi pé mo mú nǹkan tí mo mú, my daddy would say, "I have tested her, I have tried her," nítorí mi máa ń fọṣọ wọn. Wọ́n máa náà máa fowó sínú àpò fún mi, but tí bá ti fọ aṣọ yẹn, mo máa ń fún wọn lówó yẹn padà. So he trusted me. Even ìgbà tí máa ń lọ sí church, Baptist church, wọ́n máa ní, "Ah, church kan mo lọ." Daddy náà wọ́n ti lọ check mi bí wọ́n ti rí mi. There's just so many that I cannot even finish.
Daddy has been wonderful. He is a wonderful man. When I wanted to get married, when my wife brought me here to this house to see her dad, he was the first person to support. And he said something that I will never forget. He said, "I'm a simple man. If you want to marry my daughter, all you need to do is bring the family together. We bless you, and I'm good with that. You guys can start living. Any other thing you're doing, you're wasting your money." That is how simple that is. He's a man straight to the point. He was the first one to embrace me into the family. And that is why he lived with me for years. And our last conversation was, ó ní ìgbà wo làwọn máa padà? And I told him, "You will be back in October. Ẹ jẹ́ kí corona lọ." Àwọn náà fúnra wọn lọ jíjọ́ kan lọ́ní àwọn fẹ́ lọ́lé. Àwọn kàn fẹ́ lọ sí ṣọ̀ṣì àwọn níbí. Bàbá ti ṣe tiẹ̀, àwa tá a kù ní ká ṣe tiwa. When I was a kid, I grew up in Festac. We all know that the playing is draft right there. He's a disciplined man. He does everything at his own time. He's committed to whatever he's doing. He lived with us for years. And when he was living with us, everybody around, neighbors, everybody know that anywhere he goes. He's a good man. He lived a good life.
Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà, olùṣẹ̀dá ayé ń bọ̀, tí ó béèrè lọ́wọ́ wa, báwo la ṣe lò ó ìgbésí ayé wa. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà,
Tán wà tán ṣiṣẹ́ ọlọ́pàá. Tá a bá lọ òde báyìí, Peugeot 404 náà ń lò, ṣe la máa ń bẹ̀rù pé tí bàbá máa dé o, tá a bá ti rí mọ́tò ń ta, àní ikú pa wá lè ní o. So bí Festac ṣe wà, ilẹ̀kùn kan wà lẹ́yìn èyí tó wà ní London yẹn, Kíkẹ́ kò á ti ní àti Rónkẹ́, ẹ bá mi ṣílẹ̀kùn ẹ̀ǹkùlé. Sọ pé bàbá tí wàá jẹ́ CID, tẹ́ bá ti ń ṣí báyìí, wọ́n lè máa ta draft níta láti satellite gbogbo wájú tàwa, ẹ rò pé wọ́n ta tẹ́tẹ́ ni, tán máa gbé mọ́tò wa máa ta draft lọ́dọ̀ bàbá. So tí bàbá bá ti gbójú bẹ̀rẹ̀ tán ta draft, màá ní tètè wọlé, tètè wọlé, bàbá òwòkè tètè wọlé. Wọ́n lè ní ọmọ nànà mo rí hàn ẹgbẹ̀ǹkùlé wọ̀lí kinní kan. Tí bàbá bá dẹ̀ máa nà wá pẹ̀lú pants àti singlet, wọ́n á ní kó mú wa dání lẹ́sẹ̀ lápá. Wọ́n wá máa ìjọ kan nà mí, wọ́n nà mí nà mí, mo náà ń ṣe bàbá mi, à ń gbèjà ọlọ́pàá pé máa fò bọ́ látòkè. Wọ́n ní kó fi mí lẹ̀ dáàjọ́ kú tó fẹ́ kú, àwọn èèyàn wá sáàdì. Bọ̀gbà tí bàbá máa fi wá jẹ́ bíi 65, àkàrí pé sọ́ọ̀lì bàbá fàyè wọn fún Jésù. Járìn àtù lẹ́kọ̀ọ́, àwọn àti bàbá jọ ń lọ patí ni. Wọ́n á daṣọ sí bàbá lọ́nà, tẹ́ bá wọnú wardrobe bàbá, àwọn àrùn àtijọ́. Ó kún bẹ̀ tí bàbá bá kọ̀wé ẹ̀ nílé ka, cursive writing ni bàbá máa ń kọ. Cursive writing ni bàbá mi máa ń kọ. Cursive writing náà máa ń kọ. Sóńgbà tán fàyè wọn fún Jésù, bàbá change. Wọ́n wá di pé kó o pè wọ́n, àwọn ọmọ mi ń kọ́, á dáa fún ẹ o, wàá soríire o, àwọn ọmọ mi wàá jèrè o. Màá wá máa sọ pé bàbá mà ti ń gbàdúrà gan, bàbá change gan, wọ́n jẹ́ tí ò ń lọ party mọ́, tí ò ń lọ anywhere. Life wọn Jésù ká yí ayé bàbá padà sí dáadáa ni. Tí bàbá bá lọ bìkan wájú lé, wọ́n ń lọ party, àfi tí close bá pe party ni bàbá mi dẹni tó ń lọ party. Bàbá mi wá fàyè, wọ́n wá yí padà, gbogbo nǹkan láyé wọ́n wá change débi pé tẹ bá wá bí àdúrà ni. Mo ní bàbá ò ṣe pé ṣọ̀pọ̀n náà pọ̀, bàbá ò ṣe pé báyìí báyìí mọ́. Life bàbá, in fact, it's for good, wọ́n change. Inú mi dẹ̀ dùn, inú gbogbo àwọn ọmọ wọn dùn. Àwọn àtàwọn jáde àtù ló ń lọ party. Ṣe bẹ́ẹ̀ mọ record tí I.K. Dairo ṣe tán ní òjò yẹ̀wúgẹ̀ àdìjẹ ọmọ yẹ̀ wí àríkù àyà, bàbá mi ni I.K. Dairo fi kọrin. So bàbá dáa, inú mi dẹ̀ dùn wípé ìgbésí ayé wọn wá yí padà, Jésù yí padà, bàbá dẹni tó ń lọ church. Tó bá di láàárọ̀ 5:30, bàbá ti ń lọ jog. Tán bá dé, wọn ka Bible, wọn ò dẹ̀ ń lọ anywhere mọ́, wọn á kà jókòó síwájú ilé. Bábúrò mi ṣe sọ, ẹ ní rí pépà bẹ̀. Bàbá máa ní kí gbogbo àwa mú gbálẹ̀ close wa ló ní ìtìjú. In fact, inú mi dùn bó ṣe fàyè wọn fún Jésù.
Few years ago, something just told me there are some elders in our church who have never been baptized. Then I announced among the others, please, elders, who among us are yet to baptize? Then Baba was the first to raise up his hand. Then others joined him. And we arranged for the baptismal class. Baba went to. And in 2018, December, Baba did the baptism. And I was so glad, and he too was so glad. Because without baptism, what is your salvation? Some people said they have already done one. I said, no, the immersion, baptism by immersion, I think is the proper word that Jesus taught us. And Baba did it. The second testimony which I say about Baba. Since after that baptism, Baba will always come to the church for workers' meeting. Every Monday, Baba will be, I mean, will be the first to be in church. Baba will, I mean, make prayer request for almost the daughters, all the children. And almost every now and then, Baba will come and give testimony. If I should continue about what other things Baba is doing. There have been an example to many of us. Many things will say, hey, I'm too old to do all these things. Baba will be the first to come out and say, okay, let us do it.
So I'm very, very proud of Baba.
Almighty Father, we thank you. We give you thanks and praise for the time that you gave to our Father, the time that he was here. We thank you for the life that he lived. We thank you for the grace to know you. We thank you for the wonderful testimonies that abound concerning him. We thank you for the children. We thank you for the fruits that are here. We thank you for the grace, O Lord, to do this on his behalf, giving glory to you and singing praises for your wonderful mercies. Accept our thanks in Jesus' name. Lord, as we listen to your word, we ask in your name that you please speak to us in Jesus' name. We ask that you comfort us in the name of Jesus. We ask that you strengthen us, that you instruct us in the name of Jesus. We pray, Lord, that you cause all that we will hear, Almighty Father, to settle in our heart and to prepare us for our own time in the name of Jesus. Thank you, mighty God. Glory be to your name. In Jesus' mighty name we pray. Praise the Lord. Praise Jesus. This evening, so much has been said, so much has been in those testimonies. Sometimes messages are passed across. We all hear and we begin to examine ourselves. I believe that that has already happened. But there's no way we will hear man and not hear from God. The Bible says the testimony of God is greater than that of man. If we have received the testimony of men, that of God is greater. So what we want to hear now, we want to hear from God. I pray that the Lord will speak to our hearts in the mighty name of Jesus. All right, the message before us, a tribute without Christ. Proverbs chapter 10, verse 7. The memory of the just is blessed, but the name of the wicked shall rot. Proverbs 10, verse 7. The memory of the just is blessed. The remembrance of the just is blessed. While it's important to look back and remember our loved ones who pass on, as even scripture tells us that even to God, we just read that the memory of the just is blessed. This means that their remembrance is precious to God. Their remembrance is precious to those with whom they have spent time. Psalm 116 verse 15 says, precious in the sight of the Lord is the death of his saints. Precious in the sight of the Lord is the death of his saints. The need, however, to live our lives in such a way that we not only give people, but God himself, God Almighty, something to remember, something for God to look back at and be grateful about is key in their quest for a blessed memory. The need for us to live our lives in such a way that we too, when we are done, that God can look back and the remembrance of the life that we have lived is precious to God, is also important for every one of us. Sad to say, several people give their loved ones so much to be remembered for, but little, or in fact, in some cases, nothing for heaven to remember. Regrettably, those who live oblivious of eternity will leave nothing for eternity to be kind to them about. Those who live their lives oblivious besides eternity, they leave nothing for eternity to be kind to them about. It's okay. People could gather. We could gather here, put canopies, gather in National Stadium. There have been cases like that. And everybody's singing. Ile lo lo tarara, baba rele o. Ile lo lo tarara. But it's not so in every case. God's testimony is not man's testimony. I remember the testimony. I'll just share three testimonies with us. One, Dr. Benny Hinn. The second one, Dr. Maobai. And then the third one, the founder of the Redeemed Christian Church of God, Pa Josiah Akindayomi. Sometime not too long ago, Dr. Benny Hinn had a vision, a revelation where he died and went to heaven.
When he got to the gate of heaven, he was surprised because Benny Hinn, if you know the man they call Benny Hinn, when we talk about people that are very close to God, who had very close work and fellowship with God, you will understand. But to his chagrin, his dismay, Benny Hinn got to the gate and Jesus turned his back on him. And when he turned, because he said in that queue, when you get there, as soon as you notice long queue, people are coming, anyone the Lord turned his back on, they've just turned the fellow straight to hellfire. And when he got to his turn, he was smiling, he was happy. He knew how much he had done for the Lord. But the Lord turned his back. And he was wondering, what is this about? Jesus. And then suddenly, the Lord shook his head. And when he shook his head, the angel said to him, depart to hell. And then Benny Hinn woke up from that revelation. And then he began to cry, Lord, what is it? And then the Lord began to put him through and show him a lot of things that he was doing that were not in tandem with the life of Jesus and the call of God for his ministry. Remember the same thing. Dr. Mark Bai also shared the testimony, how that he also died in that revelation, and the popular Dr. Uma Ukpai, the great miracle worker that Jesus was using for all over the world, all over the world, died. And when he went to heaven, guess what? He was rejected too. And then what was it about? He had come to a point where if you invite him to your church, first he will send somebody to check the size of your church. Then you will now pay him a particular amount. And then after that one, you book his hotel. And then you will send his flight ticket. All of that must be done before Uma Ukpai will accept your invitation. He had become so big. He had become so great. He had made such a name that now heaven was looking down on him. And God was just surprised. Is this the man that we made? But when he died, guess what happened? The Lord said to him, when he got to the point and they said, depart. And Jesus said, stop. And told him, I remember how you have served me and how you have labored for me. Because some time back, Dr. Uma Ukpai was going for a crusade, and he was in one of the car in ahead. There was another car, it was a convoy. The car right behind him was that that was carrying his children. And guess what? They were driving together. They got to a point, as soon as they crossed the bridge, he crossed the bridge, and then he kept on looking back, waiting to see the car carrying the children come along. But he wasn't seeing the car. So he asked the driver to pull over. He pulled over, they were waiting. They were waiting. So please reverse back. What happened to them? They were just right behind us. And by the time they reversed back, they noticed that the bridge had broken. And then they saw, they came down, they looked, and people had gathered. And they were, scrambling to try to rescue a car that had fallen into the river. And guess what? It was Dr. Uma Ukpai's car that fell into the river, and the children all drowned. And he said to the wife, the devil may take three. We will finish this crusade. We will take several souls for the King of Kings and the Lord of Lords. And that crusade was done. And Jesus said to him, I remember how you labored for me. I remember what you have done for me. For that sake, we will give you another chance to return back. I share the last testimony. Dr. Josiah Akindayomi, the man who taught Pastor E.A. Adeboye holiness himself. If you know Adeboye today, you know that our general overseer is one man that you can see through him. The transparency, he is so awesome. Holiness is so awesome. The man who taught him holiness to the point that, in fact, one of the days when the founder was still alive, he traveled to his village, and when he was coming back, every time he returns back, he will buy orange. This time he came back, he bought oranges. But he didn't buy from the village, he forgot. So he bought it towards toll gate and brought it. So when Baba took the orange, he gave it to him. Baba said, wonderful, this orange is very sweet. I'm sure you bought it where you used to buy it on your way when you are traveling. So when he said on your way when you are traveling, Adeboye said, on your way. Toll gate is on the way. It's on the way. He said, yes, sir, yes, sir. It's on the way while I'm traveling. And that night he couldn't sleep. Adeboye struggled and struggled. He was such a man that his holiness was so infectious that you can't stay around such people and they living funny lives. 1 Samuel 16:1, God said to Samuel, he said, Samuel, this stop crying over Saul. I have rejected Saul to be king. You may think and call him king, but Saul has been rejected. David may even sing his praises, but I've already rejected him. Now the question is, what is the thing that makes heaven to reject men? What is the kind of life that I need to live that when I am gone, when I leave this place, heaven looks back and my memory becomes such that is blessed before God? That even when men speak ill of you, heaven speaks well of you. Because men may speak good of you, but if God doesn't speak good of you, your testimony is nothing. But I'm glad today that when we listen to the testimony of our daddy, you can tell, you know Was a man that was living a particular life before. After he met Christ, you could hear the testimonies, the great changes. He began to live for Jesus. I know Baba because I also, by the grace of God, pastored him for about 3 years plus. And I can tell you categorically, while we were his pastor, that Baba was one man that after he had surrendered his life to Jesus, he lived for God. It was all for God. He gave everything to God. Baba lived a very high life before. He was a man that was highly placed. But guess what? After he met Jesus, he counted everything but dung that he may gain the excellency of the knowledge of Christ, so that being found in Jesus, he will not be found having his own righteousness, but the righteousness which is of God. As I round up tonight, this evening, I want to ask you, when you are gone, when I am gone, what legacy would you have left behind? What would you leave for heaven to remember? Some of us, we instigate quarrel among the people that follow us. You tell your children, don't greet that person. Don't go to that place. Don't near that one. What nonsense is this? We even swear for our nation, Nigeria. We swear for our village. We swear for everybody. Is this the legacy and the testimony that you want to live for God? Is that what you want to live to be remembered for? You must have something. If you want heaven to remember you, you must live in such a way that God can remember you. The Bible tells us, Matthew chapter 7, Jesus was speaking there. He said, on that day, many will say, Lord, Lord, in your name we cast out devils. In your name we did great things. You see, in this kingdom, it's not about doing things. It's not about doing great things. It's not about a name. It's about your walk with your Savior. It's about your walk with your Savior. Jesus said, I will say to you, depart, I know you not. You that walk in iniquity. Iniquity is one sin that is destroying our generation. What is iniquity? Samuel said to Saul, he said, iniquity is as a sin of self-will. Iniquity is as a sin that is as self-will and as pride. When you come to a point where whatever God says doesn't mean anything to you, it is what you say and what men say but that matters and that means something to you. If God says you want to travel, tell your pastor before you travel. You said, is he paying me salary? If God says when you get to a place, be committed there, then you say, no, it's where we eat I'm looking for. Are you sure that you are on the side of God? The way you are living, the life that you are living, will it leave a legacy? Will it leave a testimony for people to look at you and to see Jesus in you? It goes beyond just dressing, but even that is part of it. The way you dress, the way you carry yourself, your messages, your lifestyle, your time. Do you love the way God loves? Do you forgive the way God forgives? Jesus said, if you do not from your heart forgive your brother, don't you see the grudges? And even in the church today, the way we pray with bitterness and anger, we want to tear one another. We want to kill one another. We pull each other down. Is this the legacy that you and I want to live? And then when we say we are gone, that God will remember us for? I pray that today, in the name of the Lord, heaven will remember you, will remember me. You and I will give God something to look back to when we are done, that God will look at us and say, come in, thou good and faithful servant. I pray for you in the name of the Lord. Depart from me will never be your portion in Jesus' name. That voice, depart from me that practices iniquity, will never be your portion in the name of Jesus. Heaven is, hellfire is not a place to play with. It's not a place to play with. That's why no matter what comes my way, I have learned one thing. He said, in all things give thanks. You can't be getting angry and grudging and this and that. Oh, no, in all things, my master said, this is how you should live. He said, I hate divorce. This is his will. But many of us today, we live our lives anyhow. We divorce. We do what kind of thing. We don't even listen to the Savior. We don't listen to our master. But I pray for you today. That thing that will make you not to hear your Savior, that will block your ear not to be on the side, so that when you are done, he will say, I don't know you. You, in the name of the Lord, you will not fall onto that in the name of Jesus. The Lord will keep you, preserve you from all evil in the mighty name of Jesus. You will live your life in such a way that men look at you and they can see Christ in you and through you in the name of Jesus. You will finish well in Jesus' name. You will end well in Jesus' name. Whatever it is that is trying to pull you to darkness, eternal darkness, today the light of God will draw you back in the name of Jesus. My God will save your soul. You will live for Jesus. You will live for God in the name of Jesus. So shall it be. In Jesus' mighty name we prayed.
Inú mi dùn pé mo tara bàbá mi jáde, àsìpé àkọ́bí ni mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ikùn tó gbé mi jáde, ikùn tó dára ni. Mo gbé Ọlọ́run ga fún ìgbé ayé bàbá mi pé wọ́n mọ Jésù, wọ́n ní Jésù ní ìkẹyìn ayé wọn. Mo yin Ọlọ́run lógo fún Ó fún wa ní ọjọ́ rere. Mo gbé Ọlọ́run ga fún àwọn àbúrò mi. Mo gbé Ọlọ́run ga fún ohun tó ti ṣe, tí ó ṣe, tí ó tún ṣe lọ́la. Mo wá bẹ̀ Ọlọ́run wípé kí ọjọ́ alẹ́ tèmi kó dáa ju ti bàbá mi lọ, kí ìgbé ayé mi kó dáa ju ti bàbá mi lọ, kí ògo ayé mi kó búyọ ju ti bàbá mi lọ, kí ìmọ̀ Jésù ju bàbá mi lọ, ju ohun gbogbo lọ, k'Olúwa jọ̀ọ́ kí n rí ìjọba ọ̀run wọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún àwọn àbúrò mi náà wípé kò jẹ́ kí èdè àìyedè kó tú wa ká.
One of the purpose why we are here is this particular awesome moment. I want everybody here to say a louder amen. Father, in the name of Jesus. Almighty God, in the name of Jesus, we bless you, we give you all the glory. You are the maker of our lives, and you are the God that have control over the dead and the living. And Lord, today is the day that you, the Lord God Almighty, has known, even before it came to the mind of anybody. Therefore, the entire family of our late elder, Solomon Boluwaji Ojo Fadeni, they are in your presence. Therefore, in your name, I plead the blood of Jesus on them. I plead the blood of Jesus on them. I plead the blood of Jesus. I plead the blood of Jesus. I plead the blood of Jesus upon the entire family. And I pray that every good thing that everybody has spoken about our late elder, today, I pray once again that it will not just be for him alone. Even while all of you are still alive, you are growing. I pray that the good traits, the legacy that Papa has left behind, every power that will just allow you to know Jesus without serving him, may that power depart from all of you in Jesus' name. Anything that will make you to celebrate him today, and it will only be today, that we will not be able to emulate the good part of Baba in serving the Lord, that power, that spirit will depart from you in Jesus' name. I pray you will serve the Lord. I say you will serve the Lord. I say you will serve the Lord. Many testimony we have received about him. I pray that your own testimony will be more than his own in the name of Jesus. Whether devil like it or not, this family will remain united. We are here in the name of the Lord, and we decree this family will remain united. Every plan of the devil, plan of the wicked to separate you, to cause disunity, to divide you, I pray it will not hold in Jesus' name. The grace of the Lord will sustain you. The power of the Lord will uphold you. I pray the God that remains forever, the God whose power cannot be challenged, that God will keep you, will reunite you in the Lord Jesus, and you will be together. You will have one voice in the mighty name of Jesus. The grace of God will sustain you in the mighty name of Jesus. In your individual nuclear family, the Lord will protect you. The Lord will guide you. The Lord will lead you. After Baba had died, it is expectation of God himself that you have long life, you still have many, many, many more years to live. Your life will not be wasted. None of you will live a wasted life. Wherever you are, the only thing we know here is that the end of Baba was better than his beginning. And therefore, the rest of your life, individual members of this family, I prophesy the rest of your life will be better than the beginning. In the mighty name of Jesus, you will serve God with joy, in peace, in sound health, in the mighty name of Jesus. And whatsoever you lay your hands upon shall prosper. In the mighty name of Jesus. From today, people begin to see you and identify that truly you are descendant of Papa Fadeni. In the mighty name of Jesus. It is well with you. I decree there's no fear.
For the Lord will sustain this home. The Lord will sustain this family. This extended family, the Lord will sustain you. Each time we hear from you, it will be good news. In the mighty name of Jesus. Those of you that travel from far, the Lord God Almighty will go with you. When it is time for you to go back, you will reach your destination in peace. And when we will hear from you, it will be good news. Those that are here in Nigeria or everywhere, I pray the grace of God will sustain all of you. Your dad, your father has left a good legacy. It will not die. I say it will not die. It will continue until eternity in the mighty name of Jesus. I use opportunity to pray. If there is anybody in this family that have not known Jesus Christ, oh, the grace of God, the grace of will extend salvation into your life. Will extend salvation into your life with joy of the Lord, with peace of God, in the mighty name of Jesus. It is well with you. To the glory of God, every one of you, you begin to rise and shine and reign spiritually, physically, financially, socially, to the glory of God. I hereby decree and declare to every one of you, it is well with you. It is well with all your children. It is well with your children, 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 to the glory of God. Peace be unto you in the name of God the Father, God the Son, God the Holy Spirit. In Jesus' precious name we pray.
Kọ́lọ́hún tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, ẹ̀yìn wọn náà kó dára lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wọn tó wá bá wa ṣe ṣíṣe lẹ́ni o, ẹ̀yìn tí wọn náà dá o, gbogbo wọn lájèrè iṣẹ́ ọwọ́ wọn o, àtàwọn ọmọ náà bí olúkálùkù ti ṣe fún bàbá lẹ́ni, ọmọ náà á san fún wọn o lórúkọ Jésù.
Ó fẹ́ràn ẹbí. A máa ń pè wọ́n ní Uncle Festac, and he's a retired policeman. Ẹ ṣáà mọ̀ àwọn ọlọ́pàá pé ní action ni wọ́n. Bàbá wa jẹ́ nìkan tó ní action. Action tí wọ́n dẹ̀ ní lórí òdodo ni. Ẹni tó bá mọ bàbá ní ìjọra ọlọ́pàá ni wọ́n máa ń pe ìjọra yẹn. A wà ní school ńgbà yẹn tá a máa ń lọ sí ìjọra ọlọ́pàá. Nígbà yẹn, apẹ̀lẹ́ ni tó máa jẹ́ pé ó máa ń bẹ bàbá fún àwọn onímọ̀ọ́lù ẹ̀. Tí bàbá bá mú wọn, wọn ò ń gbẹ̀bẹ̀. Number one, á dà kí bàbá kó ní wọ́n gba one way, wọ́n overtake, wọ́n á gba kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn. Bàbá máa ń ṣàlàyé fún wọn gbà yẹn tí wọ́n bá bẹ bàbá, ìdí bàbá gbé wọn. Wọ́n wá ń béèrè pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa gangan ṣì wà school ńgbà yẹn. Èmi náà máa ń dàdí ẹjọ́ sà ní fún lọ́lá yóò máa la jókòó ẹ. And that is an Ondo. For Ondo man, we are always honest. A máa ń dúró nǹkan tá a bá mọ̀ pé nǹkan tó dáa ni. Bàbá máa gba kí lọ́wọ́ wọn, máa mú lọ sí police station yẹn. Á ní kí wọ́n lọ kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀. Odidi ọjọ́ 3, àwọn onímọ̀ọ́lù ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní wá síjọra ni kó tó lè fún wọn ní kọ́kọ́rọ́. Kẹ́ ẹ mọ ibi tí bàbá ṣe tó bí ẹni tó bá tí wọ́n bá ní ẹni tó ṣòótọ́ lóòótọ́ èèyàn, bàbá Òjó Fàdèyí ni. Nínú ẹbí, àmọ́ ẹnìkan tó lọ torí ìyá mi ló ju bàbá lọ. Wọ́n á jọ lọ síléèwé ni. Ọmọ ìyáálé àtìyàwó ni wọ́n. Bàbá kan náà ló bí wọn. Ṣùgbọ́n àgbà tá a dàgbà ká tó mọ̀ ó pẹ́, èmi rò pé wọ́n bí lé wọn lé ìyá mi ni. Wọ́n máa ń sọ pé sister, sister. Mo wá ní daddy, sister tí wọ́n ń pè yìí, ṣùgbọ́n ṣé wọ́n bí yín léra wọn ni? Ó ló tì o. Ó ní sister fún oṣù 8 jù mí, ṣùgbọ́n sister ni wọ́n máa ń pè mọ̀ wọ́n always. So ẹni tó jẹ́ pé ó fún àwọn àgbà ilé níyì ni títí bàbá dẹ̀ fi kú, mi ì kúrò lọ́dọ̀ bàbá.
Hallelujah.
Gbọ́ all the Christmas a máa wá bí èmi àti ọkọ mi. Ọkọ mi ti máa ń débi láago 6 ìdájí. Wọ́n á gbọ́ tí wọ́n á mú envelope bàbá. Bàbá cherish family ó pọ̀ jù. So a máa miss bàbá gan-an nínú ẹbí. A dúpẹ́ o, ẹ ṣé, ẹ kú ìdìde o. Ọmọ rẹ̀ á gbẹ̀yìn gbogbo àwa náà o.
Amen.
Kọ́lọ̀ bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ re, káwa náà ká má kú báyìí, ká ju bàbá lọ lórúkọ Jésù. Àyílé tó filẹ̀ kó má bàjẹ́, àsìkò tó ń kù yìí kọ́ tá à ń lé tí ò tẹ̀ wá lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kí gbogbo ẹ̀ tẹ̀ wá lọ́wọ́.
Ká máa bá àánú Ọlọ́run pàdé.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀.